Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me once again. Thank you for always coming back here. Thank you for the love. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. Ẹ gbìyànjú láti check Intimacy with Arewa. Mo fẹ́ ju amẹ̀bọ Àbíkẹ́ kan sí ibẹ̀ kí ẹ lọ fún kẹ lọ gbọ́ ní ibẹ̀. Don't forget to follow History with Arewa and Intimacy with Arewa. For any advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. +234 811 083. Sorry, 234 811 0845303. Thank you so much, guys, for joining me. Thank you for the love. Thank you for every, you know, all the. Honestly, I can't thank you guys. I'm indebted to you all. Ẹ ṣé, mo dúpẹ́. Happy Easter once again. Happy Easter. Jésù kú, ó tún ti jíǹde. Happy Easter. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ SMC with Arewa platform. Thank you so much, guys. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú on today's episode of SMC with Arewa. Kéré o, ẹ bá mi wá nǹkan fìdílé, ọ̀rọ̀ wà nílẹ̀ tí a fẹ́ sọ lórí ètò ní èní, èyí tí mo fẹ́ fi ṣe àṣìwọlé lórí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ràìnràìn lórí àwọn social media platforms, gẹ́gẹ́ bá a ṣe máa mú wá fún etí ìgbọ́ yín. Ó ṣẹlẹ̀ wípé ọmọkùnrin kan tí ó ń gbá football, Ọba Gold ni wọ́n ń pè é. Mo ṣọ̀pẹ́ máa mọ ẹni tí mò ń sọ. Now, ó ní birthday party kan tó dá rògbòdìyàn láti máa ju ìgò tó wọ́n tó di pé they are throwing bottle at each other at the birthday party. A lady called Tania Omotayo celebrated the birthday, a birthday party. Ó wá túmọ̀ sí wípé wọ́n ṣe party fún ọmọ Ọmọ́táyọ̀ Tania. Ó wá túmọ̀ sí wípé Ọba Gold ó attend the party yẹn. Meanwhile, Ọba Gold has abandoned his wife with their kids and moved on to his new love, Nadine lórúkọ girlfriend tuntun tí ó move on pẹ̀lú, tó fi ọmọ àti ìyàwó rẹ̀ lẹ̀, ìyẹn Ọba Gold tó ń gbá football. Meanwhile, ó ní ọmọbìnrin èmi tí wọ́n ń pè ní Lọ́lá OJ. She gave birth, she has a kid, but the kid is for Obi. I think she dated Oba Gold. She was pregnant. She had a kid for Oba Gold. Now, Oba Gold has broken up. They had a misunderstanding or whatever, or they separated. Now, Oba Gold has moved on to another girl, that is the Nadine. That is, he left his wife with Lola OJ. He fought with Lola OJ. Then he's moved on with another lady, Nadine. Ẹ ti get àmì ìbọn yẹn bẹ́ẹ̀ yẹn. Now, Tania ṣe birthday fún ọmọ ẹ̀ while Lola OJ and other celebrities were at the party. Oba Gold came with his new girl Nadine to the event. They went to sit at the back of pẹ̀lú kẹmọ̀kẹ́ dé party kẹ wá pàdé ẹni tẹ́ mọ̀ ń party. So nígbà tí ó wá yá o, Lọlá OJ yẹn gan tiẹ̀ gbé ọmọ ẹ̀ dání. Wọ́n ní Ọba Gold ò tiẹ̀ lọ kí ọmọ yẹn. He did not even do as if he saw his daughter. Although I think he has not actually claimed that it is an alleged daughter of his. I don't know. But the body ọmọ yẹn, that baby actually looks like him. Meanwhile, we never can tell, because Lola OJ has not indicated who the father of her child is. Although gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ, ká má fi gbogbo ẹnu sọ ni. Náà nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé ní ìgbà tó wá yá, he left the event. That is, Oba Gold and his new girl left the event, but after some minutes he came back again, and then Oba now went straight to the table where Lola and her friends are seated and warned them, because according to him, Lola OJ and the people that were seated at the table were gossiping. He said the girl said they were gossiping about her. So that is why Obago went to their table to warn them.
So Lola got angry and threw a bottle at him and his new girl. Obago bodyguard tried to stop Lola. They sha created a big scene ní ibẹ̀ yẹn. They created a big scene. Ó ju ìgò. Ọba Go gbé girlfriend wá party, ó wá pàdé ex girlfriend ẹ̀ níbẹ̀ pẹ̀lú ọmọ tí yẹn gbé dání tó jẹ́ tó ń sọ pé ọmọ ẹ̀ ni. Nígbà tó wá rí yẹn, wọ́n wá lọ jókòó sẹ́yìn ibi tí table girlfriend ti bí ex girlfriend jókòó sí pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀. Later, òun àti new girlfriend wọ́n kúrò ní party yẹn. Wọ́n ní kò tiẹ̀ acknowledge ọmọ ẹ̀ tó wà tí Lọlá gbé dání wá party, torí kò tiẹ̀ kí wọn, kò kí Lọlá àti gbogbo àwọn tó jókòó papọ̀, kò kí wọn, kò tiẹ̀ rò pé nítorí kò tiẹ̀ tì yẹn tí gbọ́mọ dání, kò tiẹ̀ torí ọmọ yẹn kí, although they said he did not. Then later on, he left with his girlfriend. After some few minutes, wọ́n ní pé ó padà, ó wá lọ straight sí table tí Lọlá jókòó sí, wípé lọ wọ́n ní pé kí ló dé tó ṣe ń gossip, pé girlfriend òun yẹn sọ wípé ó ń gossip nípa òun. Ó wá ní kò gbọdọ̀ gossip ní ipa ẹ̀. Bí ní ṣe bí ìyẹn bóyá dààmú ọ̀rọ̀ fún, bóyá gbégò nìyẹn lọ́ọ́ ti ju ìgò fún ìyẹn bó ti Ọba Goal àti girlfriend ẹ̀ náà. Wọ́n ṣàní wípé wọ́n wá wọ́n sọ wọ́n create scene ní birthday party. Oní birthday party, ọmọ gan ló ń ṣe birthday party o. Ẹ wá bá birthday party ọmọ 1 year bí 2 years dẹ̀ lọ́mọ yẹn pé gan, ẹ wá ń ju ìgò fún ìra yín. Àbẹ́rẹ́ pé nǹkan ṣẹlẹ̀ báyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a tẹ̀síwájú. We continue into this amebo segment. This picture was posted by Mrs. Ìyẹn Prophetess Ala Gucci Olúborí, tí wọ́n celebrate a royal birthday dinner, birthday for Olori Naomi on the 15th. She posted it. "Olori Prophetess Naomi Shilekun Ogunwusi, you are celebrated in advance of your birthday by the Oluboris." Now, this particular bear post, or let me say this particular picture that was posted, item àbí thing, ẹ má bínú, mi ò gbóyìnbó dáadáa ṣá, that was posted yìí gangan. Mo wá, a little bird told me something, ṣùgbọ́n before I say wetin that little bird told me, ẹ jẹ́ n sáré yànnà náà kankan. Mo wá ṣe àmẹ̀bọ̀ wípé ẹ ti ẹ̀gbọ́n náà. Mo lọ sórí péjì ìyẹn celebrant tó fẹ́ ṣe birthday yìí o, kò post ẹ̀. Mo lọ sórí péjì ìyẹn ọkọ celebrant, kò sí post, kò sí kinní yìí náà ní invite yìí náà ní ibẹ̀, àbí post yìí kò sí ní ibẹ̀. Celebrant ò post, kò post ẹ̀. Ọkọ celebrant ò post ẹ̀. Àbúrò celebrant ò post ẹ̀. Gbogbo àwọn fómílìkì celebrant tí mo mọ social media handle wọn, kò séyìí tí mo check gbogbo ẹ̀. Ẹ ti mọ̀ pé èké ni mí, èké náà dẹ̀ níṣẹ́ méjì, èké yìí náà ni. Mo lọ check gbogbo orí péjì wọn, kò séyìí tí ó post ẹ̀. Mo wá wonder wípé ibo wà lólúborí ti wá rí nǹkan tó post. Kódà mo tún ṣe àmẹ̀bọ lọ sí gbogbo profile ìyẹn àwọn fómílìkì ọkọ celebrant, àwọn yèyés, kò sí èyí tó post nù wọn. Mo wá wonder wípé how come tó ṣe jẹ́ pé Olúborí nìkan ló ní kinní tó dẹ̀ post ẹ̀? Ibo ló dàgbé gbá? Mo wá wò wípé ó ní wípé "You are celebrated in advance." So Olúborí ló ṣe kinní poster yìí tó post ẹ̀, òun ló ṣe tó post ẹ̀. Náà mo tún wá wò pé bọ̀tẹ̀ kí ni ti Olúborí láti lọ máa ná owó láti ṣe poster pé òun fẹ́ post ẹ̀? Ṣóun ló fẹ́ celebrate birthday ni? Ṣóun ló fẹ́ rí invite? Báwo ló ṣe mọ̀ pé ẹni tó ṣe birthday fẹ́ ṣe royal birthday dinner? Báwo ni Olúborí ṣe fẹ́ mọ̀? Ìyẹn náà another thing tún nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú. A little bird told me something. Ẹ decode eléyìí o. Ní Prophetess Gucci, wọ́n ní wípé wọ́n ti parí ìjà fún ọba tí ó wà ní planet location tá a máa ń sọ yẹn àti Prophetess Alálẹ̀. Wọ́n ní wọ́n ti pe àwọn nǹkan kan, wọ́n ṣàti bẹ ìyẹn. Meanwhile, ṣé ẹ rí ọ̀rọ̀ Prophetess Gucci nígbà tí ó ti ká lójú ọba ìlú tá a máa ń sọ yẹn ní planet 13 geographical location? Wọ́n ní wípé wọ́n ti sọ ọ́ tẹ́lẹ̀. Ó pẹ̀lú ìjà tí misunderstanding tó wáyé láàárín ọ̀rọ̀ Prophetess Gucci náà pẹ̀lú ẹ̀ Nígbà tí ọba yẹn ti mọ̀ wípé packaging ni ó bá dé, ó ní ó pẹ̀lú nǹkan tó create misunderstanding láàárín Prophetess Alálẹ̀ àti ọba yẹn. Now, ṣé ẹ dẹ̀ mọ̀ wípé látijọ́ ọjọ́ yìí, mi ò mọ wọ́n dà pé wọ́n ní wọ́n ṣàti bẹ wọ́n ti Prophetess Gucci, wọ́n ṣàti bẹ try láti reconcile pẹ̀lú ọba yẹn àti what's it called? Although during that time, kò ṣe pé Prophetess Gucci àti Prophetess Alálẹ̀ jà pé bí àwọn kì í sọ̀rọ̀, closeness yẹn ò kò tiẹ̀ sí ní ibẹ̀ much ní sáà kan, ní sáà kan, nítorí wípé ọkọ ẹ̀ ti sọ wípé òun ò fẹ́ àjọṣepọ̀ Prophetess Gucci àti Prophetess Alálẹ̀, tó bá sì fẹ́ wà ní under roof mi gẹ́gẹ́ bí ìyàwó tí mo fẹ́ ní iṣu lọ́kà. Now, èmi wá rò wípé bóyá wọ́n dẹ̀ wá ní wípé tó fa ojú everybody mọ́ra, Prophetess Gucci decided pé òun ó ṣe party, sponsor party fún Prophetess Alálẹ̀. Mo wá rò pé could that little bird be right? Maybe that is what she is doing. Mi ò mọ̀, mo kàn ń ro tèmi random. This is my random thinking. This is my random thinking. Mo wá fẹ́ wá rò wípé Prophetess Gucci Alálẹ̀ wà careful. Ṣó mọ̀ pé ọ̀rọ̀ prophetess, oúnjẹ tí baálé ilé ò bá kí ń jẹ, ìyàwó ilé ò kí ń sè é o. Ìyàwó ilé kò kí ń sè é, nítorí pé bí wọ́n ti parí ìjà fún ọkọ àti Prophetess Gucci, ìyẹn ò túmọ̀ sí wípé kí ìwọ náà kò tí lọ máa ṣe wọléwọ̀de pẹ̀lú Prophetess Gucci. Ọ̀rọ̀ ẹ̀ almost cost you your marriage. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti máa da marriage yẹn rú, èmi ò lè gbà kó dàrú, torí ó nídìí tí mi ṣe sọ yẹn yán. Bóyá tó bá tẹ̀síwájú, mo lè yan àmẹ̀bọ yẹn náà létí yín. Ṣùgbọ́n àwa fẹ̀mí fẹ́ gba Prophetess Gucci lẹ́yìn ìmọ̀ràn rí wípé careful pẹ̀lú Prophetess Gucci o, kí Prophetess Alálẹ̀ careful pẹ̀lú Prophetess Gucci o, torí wípé eléyìí tó ti fẹ́ máa celebrate náà owó pòun fẹ́ ṣe party birthday fún ẹ tí ò kàn án, bó dẹ̀ ṣe wọlé sí nípa pé kí èèyàn ṣe gift. Ìgbà kan náà dà pé wọ́n ní Prophetess Gucci ra mọ́tò fún èèyàn kan ní ìlú yẹn nígbà yẹn, ìyẹn ìlú tí ọba tá a máa ń sọ yẹn ti wá. Ìyẹn náà pẹ̀lú nǹkan tó jẹ́ kí transaction sí ọba yẹn àti Prophetess Gucci wáyé, kó tó di wípé Prophetess Gucci lọ gbé package Prophetess Alálẹ̀ wá fún ọba tá à ń sọ yẹn. Ó pẹ̀lú ẹ̀ náà. So mo ìyẹn ti fi hàn wípé Prophetess Gucci ló fẹ́ ṣe party láti fi parí ìjà pé fight has finished, ipe láti fi walk away into the premises of the obas. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn, bó ṣe ń ṣe tẹ́lẹ̀, bí àjọṣepọ̀ yẹn ṣe wà tẹ́lẹ̀, ó fẹ́ dọ́gbọ́n fi fa, bóyá ó fẹ́ fojú fa ìyẹn ọba yẹn mọ́ra padà, kán ba lè máa ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀, ló ṣe fẹ́ ná owó láti ṣe party fún ìyàwó ọba náà. Torí kò possible kí ẹni tó fẹ́ ṣe nǹkan kò post, ìyá ẹni náà ò post, àbúrò ẹ̀, gbogbo family kí ò tiẹ̀ post ẹ̀ gan, àwọn ọkọ gan fúnra ara ẹ̀, ọkọ ọkùnrin celebrant ò post lórí gbogbo social media handle wọn, kò post. So ìyẹn ti túmọ̀ sí pé little bird yẹn ó right, little bird yẹn ó right ní tìyẹn. Ó ṣe bí amẹ̀bọ̀ tí ń fẹ́ mú wá fún yín. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a tún congratulate ìyẹn kábíyèsí ọba wa ní Ilé Ifẹ̀, Ọ̀jájá tó fi ìdí ọlọ̀tẹ̀ jálẹ̀, kábíyèsí Ọ̀nìrìṣà òrìn ìkínlẹ̀ míì tìdìdìdìdìdìdìdìdì. Ẹ jẹ́ ká congratulate wọn fún ti park tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní ìlú Àkúrẹ́, Ọ̀jájá Park. Wọ́n ń ṣe under construction tí wọ́n ń ṣe sí ilẹ̀ Àkúrẹ́ lọ́wọ́lọ́wọ́, Ọ̀jájá Park ni. Èmi wá wonder pé èwo làbọ̀dọ̀ tẹ́tí. Anyway, mi ò tí fẹ́ mú amẹ̀bọ̀ tìyẹn wá ní fully. Mo sì fẹ́ dé sí ibì kan náà, kí má máa rush yín jù, ṣòye yín, kí má máa rush yín jù. Á máa sọ yẹn later. Ẹ ṣáà kí wọn congratulation. Ẹ ṣáà kí yín kan àbúyẹn gan tiẹ̀ wá ní wípé ìyẹn ní Prophetess Gucci gan ti wá rí pé ah, lójó tún fẹ́ fẹlẹ́ ìtúfa ilé ìmọ̀ra ni, kò tiẹ̀ yé mi, but little bird yẹn right. Ẹ̀yin náà ẹ tún fi, ẹ tún ṣe kí ni, ẹ tún apply sense sí, ṣóyè yín bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀ pé à ń lara wa ní Ojú ni. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Àfi bí a ṣe tún rí gbọ́ o pé ìyẹn Desmond Elliott àti bàbá tó ń gbé ìgò sójú yìí lọ́n bá ní wípé àṣé Agége ni wọ́n. Wọ́n ní Agége ni wọ́n. Kódà wọ́n ní wípé allegedly o, wọ́n ń ṣe Agége together. Mi ò mọ̀ bóyá Agége tí ń sọ yẹn, bóyá ó máa yé eyín. Mi ò mọ̀ bóyá ó máa yé eyín, but mo expect kẹ́ ẹ ti decode Agége gé. Ó yẹ kẹ́ ẹ ti decode ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Bí a ṣe ń tẹ̀síwájú, the new husband of Shotayo, actress Shotayo, AY Teddy is the name of the husband, that is a married man with two children, that he has been together with his wife for, his wife has been with him for 10 years, that his wife has been with him for 10 years. He's a married man with two kids. Tó jẹ́ wípé ọ̀rọ̀ yẹn ó ti fífẹ́ tó fẹ́ ìyẹn Ṣótáyọ̀, ó ti di ó rà pé òun àtìyàwó ẹ̀ wọ́n ti depart àbí wọ́n ti separate, although wọ́n ní uncle yìí ò fẹ́, ó fẹ́ fẹ́ Ṣótáyọ̀, at the same time kò tún fẹ́ kí ìyàwó lọ because ìyàwó ti bínú lọ. Ó lọ ń bẹ ìyàwó padà, kò fẹ́ fi ìyàwó sílẹ̀, kò dẹ̀ tún fẹ́ fi eléyìí náà sí ilẹ̀. Ìyàwó dẹ̀ lóun òun ò lè gbà, ló bá di wòmí wẹ̀. Ìyẹn ò wáyé mi. Ẹ lè má béèrè wípé ó ṣe jẹ́ pé àwọn ọkọ lọ́kọ làwọn actress wa máa lọ ranjú mọ́. Ìyẹn mi ò lè dáhùn question yẹn torí mi ò mọ̀, ṣùgbọ́n wọ́n kàn ní ó dà pé bíi urge táwọn actresses wa máa ń ní nìyẹn, wọ́n máa ń like àwọn ọkọ lọ́kọ. Èmi lèmi rò bẹ́ẹ̀ pé bóyá wọ́n like, ó dà pé I think it's like a fantasy, it's like an urge for them. I don't know why, but I think so. Tó bá tẹ̀ jẹ́mi náà ní Ṣótáyọ̀ náà ni, èmi ò rò pé Ṣótáyọ̀ náà wà tó wá ń ṣe pẹ́pẹ́ dẹ. Wọ́n ní allegedly gan pé ó wà nú oyún, pé ó ti lóyún. Àwa mọ̀ o, mi ò mọ̀ o, ṣùgbọ́n wọ́n ní wọ́n pé allegedly wọ́n ti ní oyún. So AY Teddy lélẹ̀, ìyẹn husband tí Ṣótáyọ̀ marry, tí wọ́n fẹ́ tó fẹ́ throw under the carpet, tí wọ́n lànà tán, òun ni àti bá yín gbé bọ́ta. Ẹ dẹ̀ bá wa bẹ ìyàwó AY Teddy pé kí wọ́n má fi ọkọ wọn lẹ̀, kí wọ́n padà wálé o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Let us move on. Ṣàdédé la bá tún rí gbọ́ pé ọ̀gá Mr. Ali Baba, Ali Baba, wọ́n wá ní wípé is in a side chick saga lọ́wọ́lọ́wọ́, that the new side chick, ìyẹn tí ó wà ní side N1, wọ́n ní side N2 yìí pé that she has dated him before, but this one that we want to this one that leaked now is the one in this side N1, side N1, and her name is Auntie Yolanda. Her name is Auntie Yolanda. And that Auntie Yolanda has been dating ìyẹn Ali Baba for 6 years. That even the wife believed that they are working partners, that they work together, until they caught both of them in bed, red and dead. He and his wife have been trying to patch things up and keep the story out of the public arena. Àbẹ̀rẹ̀ pé ó get as bí bẹ́ẹ̀ yẹn. Ìyẹn la rí gbọ́ pé Mr. Ali Baba o àti kódà wọ́n ní pé ìyàwó wọn gan ti lé wọn kúrò nílé lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí. Wọ́n ní ìyàwó wọn gan ti lé wọn kúrò nílé. Wọ́n dẹ̀ ní wípé even ọkọ Àǹtí Yolanda, wọn náà tún marry. Bá a ṣe gbọ́ àmì ìbọn yẹn nìyẹn. Wọ́n ní Àǹtí Yolanda gan ti marry, débi wípé Àǹtí Yolanda, ọkọ rẹ̀ àti ìyàwó Mr. Ali Baba yìí o, wípé allegedly wọ́n máa ń rò wípé wọ́n ṣiṣẹ́ torí àǹtí yẹn ní one foundation wọn dàda, just working partners láti jẹ́ ọjọ́ ìwọ̀n wọn tẹ̀ ronú lọ́bẹ̀ pé túsítúsí ó ń ṣẹlẹ̀. Bá ṣe rí gbọ́ nìyẹn wípé wọ́n rò wípé iṣẹ́ ni wọ́n so wọ́n fojú sí wọn lára, wọ́n kàn ń jẹ iṣẹ́ ara wọn ni, oyè yín kí bọ̀rọ̀ kí ara wọn lọ ni. Wọ́n ní allegedly wọ́n ti ń ṣe for bíi 6 years báyìí. Abẹ́rẹ́ pó lágbára èé o ní kéèyàn máa wá ilé èèyàn, wọ́n dẹ̀ máa lọ ilé ara wọn dáadáa. Àṣé òun jẹ iṣẹ́ ọkọ mi, abẹ́rẹ́ pé nǹkan ń ṣẹlẹ̀ ṣá. Ìyẹn lámẹ̀bọ̀ tá a mú wa ná. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
For about 2 months, more than 2 months, and she just picked my call and came with my parcel.
Guys, billionaire wife, oh, she paid in
My Jaruma chocolates. Just check this out.
Yeah.
Check it out and check out my
waist beads. That's 1.5 million, man.
Each 500,000.
Yes. Good evening, sir. I'm fine, thank you, sir.
What did you come to Nigeria?
Sultan? Oh, I just came, sir.
From Dubai?
Yes, sir.
When you come back?
Thank you, sir. I haven't yesterday.
How is your husband?
He's fine, sir. Thank you, sir. Thank you so much, sir. Yeah.
Okay, so back to our matter. Let me finish my my 500K in naira For this, for my waist beads.
Yeah, finish waist beads. Yeah, so Three.
And there are about three.
Yeah. It's yours, baby.
Mine, it's mine, it's mine.
Yeah, that's 1.5 million for the three waist beads.
And then we have the beautiful Jaruma chocolates for the perfect boxing. Oh my God.
It's so beautiful. Yeah. Yeah, you can see it says Jaruma Empire, Love, Sex, Chocolates, Aphrodisiac manufacturers since 2010. So beautiful. You see, even here it says Jaruma, sex, bonding, intimacy, passion, love.
and
So yeah, I'm taking all my billionaire friends back to Access Bank. I'm moving everybody to Access. All the billionaires, I don't know. Every Jaruma knows everybody in Nigeria. All the billionaires know Jaruma in Nigeria. So, Shay, I'm moving every Shay, you will come Access Bank with me.
I pay for you, PJ.
All right, thank you, Gina. Thank you so much.
Thank you.
Finally, I don't go forget this one. This one is going home, and this is yours.
Okay, so, thank you.
Guys, see ya.
Bye.
Bye.
I'm sure you all saw that video of Regina and a lady called Jaruma. The video is kind of funny. At the same time, it's not funny. Tó máa ní pé kí wọ́n ṣí mi sílẹ̀ kí n give remark lórí fídíò yẹn, lórí nǹkan yẹn gan. Bó ṣùgbọ́n mo fẹ́ fi sílẹ̀ fún, mo trust SMC Farms, mo sure pé ẹ ní befitting comment fún fídíò yẹn, mo sure. But wait, does it work? Yes, it works for libido, wetness, tightening, infections, and improves intimacy. That is the work of Kayamata. It's an aphrodisiac. Any other work apart from the one I just mentioned is not Kayamata. It's not the work of Kayamata. I'm telling you, it's not the work. Kayamata, àwọn north ni wọ́n ń lò ó. And they've been using it for centuries. Kí àwa Yorùbá tó wá gbé sórí àbí kó tó gbé wọn sí àwọn tribes tó kù. And do you know that an average Hausa man does not marry one wife? Thinking that, oh, Kayamata is what is going to make your husband not to leave you, your boyfriend not to leave you. Do you know how many average of wife, I mean, Northerners people marry? All of their wives uses this Kayamata. You are buying a bead of 500,000 naira. You are basically buying. I better put furniture. Eh? I better put furniture. Ẹ máa wọ àwọn youth yín o. Àwọn ọmọ kan máa wá wà lè máa rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá ṣé àwọn tí àwọn ọmọ wọn fẹ́ máa fi máa ṣe, táwọn ọmọ máa fi máa ṣe role model lélẹ̀? How old gan ni Regina tó ń sọ̀rọ̀? How old gan ni Jaruma tó lóun ń ṣe, tó lóun ta Kayamata? Can you imagine? Ọ̀rọ̀ pọ̀ tí tó yẹ kí n sọ lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n tí má ní kí n máa bọ́ lọ, fídíò yà ti long jù. Ẹ jẹ́ n fi comment yẹn lẹ̀ fún ẹ bá mi comment lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin SMC, mo trust àwọn tó ń pè ní abiyamọ gidi tó ń ṣe àwọn abiyagba wọn wà lórí platform. Ẹ rí nǹkan sọ sí. Remember, sense before sentiment.